A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ.
Lánàá ní iléeṣẹ́ ààrẹ yarí wípé 250,000 náírà ₦250,000 tí ẹgbẹ́ òṣìṣẹ́ ń béèrè fún gẹ́gẹ́ bí owó oṣù tó kéré jù kò lè ṣe àmójútó (unsustainable), bí wọ́n ti ṣe ìkìlọ̀ wípé ìjọba àpapọ̀ kò lè kó gbogbo owó tó ń wọlé sórí òṣìṣẹ́ nìkan. Èyí ń wáyé lẹ́yìn ọjọ́ 2 tí ẹgbẹ́ ìjọba ìbílẹ̀ lórílẹ̀-èdè ALGON fi ẹ̀hónú wọn hàn lórí ẹgbẹ̀rún lọ́nà 62 náírà ₦62,000 tí ìjọba àpapọ̀ dá lábàá fún ẹgbẹ́ òṣìṣẹ́. ALGON ní bí wọ́n bá bu ọwọ́ lu owó yìí, ó ṣeé ṣe kí ó gbé àjàgà ńlá sí ìjọba ìbílẹ̀ lọ́rùn. Ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 28 oṣù karùn-ún ní ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ òṣìṣẹ́ jọ ní èdè-àìyedè lórí ₦62,000, bí ẹgbẹ́ òṣìṣẹ́ ṣe ṣe àpèjúwe owó yìí gẹ́gẹ́ bí ìtàbùkù sí òṣìṣẹ́ orílẹ̀-èdè, nítorí owó yìí kéré sí owó tí ó tọ́ sí òṣìṣẹ́. Nígbà tí ó ń bá akọ̀ròyìn sọ̀rọ̀, olùbádámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ìròyìn àti ọgbọ́n inú Báyọ̀ Ọ̀nànúgà sọ wípé àyàfi bí ẹgbẹ́ òṣìṣẹ́ àti ẹgbẹ́ olókoòwò bá fẹ́ joyè amọ̀tara-ẹni-nìkan, àìjẹ́ bẹ́ẹ̀ ó yẹ kí wọ́n mọ̀ wípé àwọn nìkan kọ́ ni ó lẹ́tọ̀ọ́ sí owó gbogbo ọmọ orílẹ̀-èdè, pàápàá jùlọ ẹgbẹ́ òṣìṣẹ́ tí kò ju ìdá 10 nínú ọgọ́rùn-ún ọmọ orílẹ̀-èdè (10% of the entire population). Gẹ́gẹ́ bí Ọ̀nànúgà ṣe ṣàlàyé, ó ní ìdí nìyí tí àwọn fi ń sọ fún ẹgbẹ́ òṣìṣẹ́ kí wọ́n rò ó dáadáa kí wọ́n tó ṣe àgbékalẹ̀ owó tí kò ṣeé san lọ títí. Ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè ni wọ́n ń ṣiṣẹ́ ara wọn, àwọn mìíràn ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ aládàáni tí wọn kì í ṣe ọmọ ẹgbẹ́ òṣìṣẹ́. Ìdí nìyí tí ẹgbẹ́ òṣìṣẹ́ ṣe gbọdọ̀ tún un rò dáadáa kí wọ́n yéé fi gbogbo ìgbà gùn lé ìyanṣẹ́lódì. Ọ̀nànúgà ní àwọn ń retí èsì wọn bí wọ́n bá padà dé láti ìpàdé ẹgbẹ́ òṣìṣẹ́ tí wọ́n lọ fún lágbàáyé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ó fẹ́ẹ̀ tó mílíọ̀nù 2 èrò Hajj tí wọ́n sọ òkò àṣetánì ní ilẹ̀ mímọ́ Saudi Arabia lánàá gẹ́gẹ́ bí ọ̀kan nínú òpó márùn-ún ilẹ̀ mímọ́ Hajj. Èyí ń wáyé gẹ́gẹ́ bí iṣẹ́ tí ó gbẹ̀yìn nínú iṣẹ́ Hajj àti ìbẹ̀rẹ̀ ọdún Eid-el-Kabir fún gbogbo Mùsùlùmí lágbàáyé. Ní orílẹ̀-èdè Nàìjíríà, Eid-el-Kabir tàbí Babbar Sallah lédè Haúsá jẹ́ ọdún tí wọ́n ṣe ìdánimọ̀ọ rẹ̀ gẹ́gẹ́ bí ọdún ìtàjẹ̀sílẹ̀ sí ìgbọràn sí àṣẹ Allah. Ó jẹ́ ọdún tí Mùsùlùmí tí ó bá ní agbára àti pa àgbò ti ń pín ẹran rẹ̀ fún ọ̀rẹ́ àti alábàágbé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Gómìnà àná fún ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó tún jẹ́ Ọ̀tún Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Ràṣídì Adéwọ̀lú Ládọjà ti sọ gbangba wípé Olúwo ni ó ní agbára láti yan Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, kì í ṣe gómìnà. Ládọjà sọ èyí lánàá níbi tí ó ti ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Ó bu ẹnu àtẹ́ lu Gómìnà Ṣèyí Mákindé lórí ọ̀rọ̀ tí ó sọ lórí ìlera ẹni oyè kàn Ọba Owólabí Ọlákúlẹ́hìn. Ó ní àṣìsọ ni ó jẹ́ fún gómìnà láti sọ wípé ó di ìgbà tí ara Ọlákúlẹ́hìn bá yá dáadáa kí wọ́n tó yàn án sípò Olúbàdàn. Ó fi kún un wípé ọ̀pá àṣẹ lásán ni gómìnà lè ṣe àgbékalẹ̀ fún Olúbàdàn tuntun, òun kọ́ ni yóò fi joyè. Ó ní Ọlákúlẹ́hìn ti dàgbà, kí ẹnikẹ́ni má lérò wípé àgbà rẹ̀ ṣì lè máa ṣe bí èwe. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ilé-ìfowópamọ́ Guaranty Trust (GTB) ti wọ́ ó kéré tán 60 ọ̀gá ilé-ìfowópamọ́ láti ilé-ìfowópamọ́ 13 lọ ilé-ẹjọ́ lórí ẹjọ́ tí ó wà láàárín GTB àti Afex Commodity Exchange lórí ẹ̀sùn bílíọ̀nù 17 náírà owó yíyá Anchor Borrowers Programme. Lára àwọn 60 ọ̀gá iléeṣẹ́ la ti rí àwọn adarí, apàṣẹ àti àwọn akọ̀wé láti ilé-ìfowópamọ́ 13. Wọ́n fi ẹ̀sùn kan àwọn wọ̀nyí wípé wọ́n kọ̀ láti fi òfin múlẹ̀ òfin No Debit Order tí wọ́n gbé sórí àpò ìkówósí Afex Commodity Exchange pẹ̀lú ilé-ìfowópamọ́. Lára àwọn ilé-ìfowópamọ́ tí ọ̀rọ̀ kàn la ti rí Access Bank, Citibank, Jaiz, Union Bank, Fidelity, First Bank, NDIC tí wọ́n gba iṣẹ́ Heritage Bank, Stanbic, UBA, Zenith àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ pẹ̀lú àwọn ọ̀gálọ́gàá iléeṣẹ́ wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ààrẹ àná Muhammadu Buhari ti gba ọmọ orílẹ̀-èdè ní ìmọ̀ràn kí wọ́n tẹ̀síwájú láti máa gbin oúnjẹ wọn fúnra wọn kí wọ́n sì ṣe àdínkù sí àpọ̀jù èrò lórílẹ̀-èdè. Ààrẹ àná fi ìdùnnúu rẹ̀ hàn wípé ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè ni ó ti padà sí ìdí iṣẹ́ oko ṣùgbọ́n fi ẹ̀hónúu rẹ̀ hàn lórí àìfi ètò sí àpọ̀jù èrò lórílẹ̀-èdè, èyí sì fẹ́ àmójútó. Buhari bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn tí ó bá wọn kópa nínú àdúrà Yídì ní Kofar Arewa lánàá ní ìpínlẹ̀ Katsina. Ààrẹ àná ní ó ṣe pàtàkì láti ṣe ètò ìtanijí sí ìṣòro àpọ̀jù èrò àti kíkówó lé ètò ẹ̀kọ́ àti ìlera. Buhari ní kí á máa gbin oúnjẹ wa fúnra wa ni ó ṣe pàtàkì, a kò gbọdọ̀ rẹ̀wẹ̀sì rárá, pàápàá jùlọ ní àkókò tí oúnjẹ gbówó lórí, kí á máa ra oúnjẹ tí ó ń ti orílẹ̀-èdè jáde. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Finidi George ti ṣe àfihàn ìdí tí ó fi fi iṣẹ́ rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles. Finidi ni ó ṣe àgbékalẹ̀ ìwé ìfipòsílẹ̀ fún Nigeria Football Federation (NFF) ní ọjọ́ Àbámẹ́ta. Ẹni ọdún 53 yìí gbé ìgbésẹ̀ lẹ́yìn tí NFF kéde ìpinnu wọn láti gba olùdámọ̀ràn láti òkè òkun fún ikọ̀ agbábọ́ọ̀lù. Nínú àfihàn fídíò lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ní alámòójútó ìròyìn àná fún Super Eagles Colin Udoh ti fìdí ẹ̀ múlẹ̀ wípé òun ti bá Finidi sọ̀rọ̀ lẹ́yìn ìpinnu rẹ̀. Udoh ní Finidi ní ìpàdé pẹ̀lú NFF ní Ọjọ́bọ̀, wọ́n sì jọ sọ àsọyépọ̀. Finidi béèrè wípé ṣé kí òun padà wá, ẹnikẹ́ni kò yan ní etíi rẹ̀ wípé wọ́n fẹ́ yan òṣìṣẹ́ láti ilẹ̀ òkèèrè. Lẹ́yìn ọjọ́ 2 tí Finidi kò gbọ́ èsì ni ó kọ ìwé fi ipò sílẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí.
Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.